Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí Lady K bá yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Ṣé ti gbọ́ àbẹ́ ẹ̀ tí gbọ́? Ó bá tán, yọkọlú yọkọlú kò wá tán bí ó tán bí ó tán. Gbogbo ẹ̀yin arébí pa, ẹ̀yin ẹrú owó. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wo fídíò yìí, ẹ bá mi share ẹ̀, àwọn ọmọ yóò ní ṣẹ́rú owó. Ṣe ti rí nǹkan tí wọ́n sọ politician dà ní Nàìjíríà? Ẹ ti gbọ́, ọmọ K1 The Ultimate, ọmọ Wàsíù Àyìndé, òun náà ti di governor Lagos State, ó ti di gómìnà Lagos State. Ó ti kàn wọ́n, ó ti kàn wọ́n. Ẹ̀yin ìyá eléyìí lẹ́tíkẹ́, last last, everybody yìí máa jẹ breakfast. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kú sínú òṣì, sínú ìyà, gbogbo ìṣẹ̀dá tó ń wò mí, gbogbo alátìlẹyìn mi, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ìrìn àjò Yorùbá Nation, ẹ̀ ní ṣẹ́rú owó, ẹ̀ ní mọ̀ṣẹ́, ẹ̀ ní mọ̀yà, ẹ̀ ní bá wọn ṣẹ́rú olówó láyé tẹ́ wá. Ìyà ò ní jẹ yín, kò ní jẹ àwọn ọmọ yín. Ìbànújẹ́ ogun Nàìjíríà kò ní kángun sílé yín. Ìfòòró àti ìdààmú ò ní jẹ́ titi yín. Ẹ̀yin tẹ́ máa sọ pé paparazzi máa ń pọ̀, ẹ̀ ní bínú o, eléyìí máa ní paparazzi because ó shock mi nígbà tí mo rí news yẹn, tí mo rí fídíò, tí mo tún wá gbọ́ lẹ́nu K1 The Ultimate. E shock me. I go talk. Kódà máa la ẹnu yẹn bó bá ṣe wù mí ni mo ṣe máa la ẹnu tí máa fi sọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share program, ẹ bá mi share fún àwọn tó jẹ́ wípé wọn ò jókòó kí wọ́n ro àròjinlẹ̀ bí àwọn náà ṣe máa là, tí wọ́n máa làlùyọ, bí wọ́n ṣe máa jẹ́ èèyàn láyé wọn. Àwọn tí àwa ń fi ojoojúmọ́ ta fi ń jà fún wọn wípé kí wọ́n bọ́ lóko ẹrú tó nínú òṣì àti ìyà làwọn fẹ́ kú sí. Àwọn tó jẹ́ wípé wọn ò jẹ́ kí iye wọn kó ṣí, tí wọ́n fẹ́ kí àrọ́mọdọ́mọ olówó kó jẹ ayé wọn máyé. Ṣe ti gbọ́ ọmọ K1 The Ultimate? Ẹ ti gbọ́, máa gbé fídíò wà, má dẹ̀ gbé yín débẹ̀ fúlẹ̀. Ẹ̀yẹ bẹ́ẹ̀ mi ṣí, ẹ bá mi pin wọ̀ gbòòrò ayé. Oh, K1 The Ultimate, congratulations. Èmi ò congrats K1 The Ultimate o, bí n bá tiẹ̀ ṣe padà bu in congrats ẹ̀, yìí sì congrats ọmọ ẹ̀ Basira, Basira Masha, congratulations, torí ò ṣẹ̀mí. Ìwọ kọ́ ló sọ wípé kó tí àwọn èèyàn di kọ́ máa gbọ́ràn lu Nàìjíríà. Ìwọ kọ́ ló sọ wípé kí wọ́n fi ayé àti ògo wọn sílẹ̀ fún ẹ̀yin tẹ́ ti lówó nílùú Nàìjíríà, kẹ́ jẹ ayé wọn máyé, kẹ́ lo ògo wọn mọ́ ògo titi yín. Because tí àwọn èèyàn bá dúró nídúró pé kẹ́ máa lo ògo wọn mọ́ ògo titi yín ni bá ṣe ń pariwo fún àwọn èèyàn pé ìyà yìí ṣomi ọbẹ̀, ìyà tó ń jẹ wà ní Nàìjíríà ti pọ̀ jù, ẹ jẹ́ ká tún kinní ìtò, ẹ jẹ́ ká wó foundation tó ti wọ́ láti ìbẹ̀rẹ̀, ká wá tún foundation míì mọ́, ká wá mọ ilé tó dalé lórí. Àwọn èèyàn á gbọ́, wọ́n á gbọ́, wọn ò ní takú sí wọ́n Nàìjíríà. Ẹ bá mi hashtag gbogbo àwọn tí wọ́n pariwo wọ́n Nàìjíríà, àwọn tí wọ́n jíjó ẹ̀sìn, tí wọ́n jíjó ẹlẹ́yà kiri wípé ṣé wọ́n ti pín ticket fáwọn náà. Wọ́n á lọ gbà lábẹ́ bíríìjì bí tó máa ti kiri pure water. Máa fi yín ṣe yẹ̀yẹ́, ẹ́ máa fi yín ṣe yẹ̀yẹ́ dánwò. Ṣẹ́rí ṣò tí mo wá ṣe yìí, ó ń dùn mí, ṣùgbọ́n màá máa control ara mi díẹ̀díẹ̀. Ẹ̀yẹ ṣáà máa bẹ̀ mí ṣí ẹ̀. Ẹ bá mi pín bí gbogbo àwọn ìyálọ́jà, gbogbo àwọn area boys, including gbogbo àwọn band Wàsíù Àyìndé, wípé ṣé wọ́n ti pín ticket kàwọn náà? Kí ló fẹ́ fún àwọn? Kí ló fẹ́ fún àwọn? Oyè wo ló fẹ́ fún wọn? Wọ́n sọ oyè Nàìjíríà, oyè politician Nàìjíríà, wọ́n sọ di oyè tí wọ́n fi ń dá ọ̀rẹ́, wọ́n sọ di oyè ẹbí, wọ́n sọ di oyè family. Ìyá dẹ̀ ń jẹ èyí kan, ẹ̀dẹ̀ takú pé bẹ́ẹ̀ lẹ fẹ́ kú sí. Ẹ takú wípé inú òṣì àti ìyà yẹn lẹ fẹ́ kú sí. Náà ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share fídíò mo fi yọ́nú Olódùmarè bẹ̀yìn. Ẹ jẹ́ káwa jèrè ọ̀rọ̀ lára àwọn aláìlọ́rọ̀ gbọ́, àwọn abetí dídí, àwọn tí wọ́n ti fi ògo wọn tí wọ́n ti fi gba gúgúrú àtẹ̀pà, àwọn tí wọ́n ti fi ògo wọn tó ti fi gba àǹkárá àkísà, àwọn tí wọ́n ti fi ògo wọn tí wọ́n ti fi rìn kiri nínú òòrùn, tóòrùn ti lá ògo wọn dànù, tó ti la sọ́dọ̀ K1 The Ultimate, tó ti lá ògo wọn dànù, tó la sọ́dọ̀ president, tó la sọ́dọ̀ senator. Ẹ̀yin ìyá yìí, bàbá, now ṣé gbogbo yín mọ Basira ọmọ K1 The Ultimate tẹ́ ń wò lójú amúhùnmáwòrán mi? Basira Masha ọmọ K1 The Ultimate lẹ́ ń wò yìí.
Òun ló bọ́ta nígbà náà, lọ́ọ̀yà lọmọbìnrin tẹ́ ń wò yìí o. Òun ló bọ́ta nígbà tí a bẹ̀rẹ̀ ìrìnàjò Yorùbá Nation yìí tó hot burúkú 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 ní 2021, tó bẹ̀rẹ̀ sí ní bú gbogbo wa. Àṣé òun náà ní game tó fẹ́ gbá. Ọmọ Wàsíù Àyìndé ti padà fayé ẹ̀yìn olòṣì gbá game nílùú Nàìjíríà. Òun àti bàbá ẹ̀. Ó bú gbogbo wa tá a agitate fún Yorùbá Nation. Ó bú wa bí ẹni láyé. Ó bú bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ó bú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gidi grant interview, àfi bí ipò òun ló bá kọ́kọ́ ṣe lọ́ọ̀yà ni. Mo rántí gbà yẹn wípé àwọn sister mi, mi ní anybody níyà nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ sí, sister ni wọ́n. Mo rántí wípé wọ́n ṣe kí ni, wọ́n ṣe show lórí ẹ̀ gbà yẹn. Èmi ò sọ anything kí n tó lọ sí Nàìjíríà gbà yẹn. Now, this same girl, òun ni wọ́n ti pín admission kan, ticket ti kàn ó. Òun ló padà wá jẹ senior. Ẹ bá mi máa ṣalátẹ̀wọ́ ẹ. Èmi ò bó lórí ire yọ̀, kí ló kàn mí? Èmi mo ní káyé àwọn kan bàjẹ́ ni nígbà la fẹ́ gbògo wọn fún wọn tí wọn ò gbà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún senior chief adviser Basirat Masha, K1 daughter, tó jẹ́ chief senior adviser fún Lagos State Governor Babájídé Sanwó-Olú. Ọmọ Wàsíù Àyìndé, òun ló padà wá jẹ́ chief adviser, chief senior SSA, chief senior adviser fún Governor Babájídé Sanwó-Olú of Lagos State lọ́jọ́ tòní. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Wọn rógo tèmi lo, èmi sọ jí mo jánà. Ẹ máa ní má dúpẹ́ tèmi, kí má congrats ẹ ń congrats. Àwọn aṣiwèrè ni wọn ò ní lè ṣe kí ni wọn ò ní lè sọ̀rọ̀ because we talk am. Alẹ́ ẹ̀ mọ̀ jìyà ní sẹ́ẹ̀, àfi tẹ́ bá kúrò nílùú Nàìjíríà yẹn, because wọ́n ti sọ gbogbo ipò ọlá àti ọrọ̀ Nàìjíríà, wọ́n ti sọ di ti friend to friend, wọ́n ti sọ di family to family, ó ti di family property. Ẹni tí yà ń jẹ nílùú Nàìjíríà máa máa jẹyà lọ ni. Ẹ lè ní kì í ṣépè, mi ṣépè fún yín. Ebìnà lèmi náà o, ebìnà lèmi náà, so máa sọ fact. Ẹni tí yà ń jẹ nílùú Nàìjíríà yóò mọ jìyà lọ ni. Ẹ jẹ́ kọ́kọ́ gbé fídíò wá. Ẹ má bínú pé paparazzi mi pọ̀, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn. Ẹ as e dey sweet me, e dey pain dem. As e dey sweet me, ọmọ, e dey pain dem. K1, congrats, mo congrats yín bàbá. Ó yá, ní sùúrù bàbá Basira. Orúkọ ọmọ K1 The Ultimate, mo ń bọ̀. Orúkọ ẹ̀ ní Dámilọ́lá Basirat Àyìndé Marshal. Dámilọ́lá, òun lẹ́wọ̀n picture ẹ̀ lójú screen yìí. Dámilọ́lá Basirat Àyìndé Marshal. Dámilọ́lá Basirat Àyìndé Marshal, lọ́ọ̀yà ló read law ni, the law ni, the law, the law, tó tún wá jẹ oyè ẹ, tó tún wá wọlé kanlẹ̀ sí politician. Wọ́n á lè fi tètè mọ bó ṣe máa fi law kó gbogbo owó yẹn tán. Ẹ fẹ́ kú nílùú Nàìjíríà yẹn, kì í ṣèpè. Orí yín tí ò pé yẹn á pé. Àìgbọràn tó ń dà yín láàmú, ẹ mọ ibi tára yín á kù sí. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò ayọ̀, ẹ bá wò. Basira ná mi lówó. Àdúrórí ọ̀kín. Ó ti kọ̀ wọ́n. Ṣàgbọ́n ó ti kọ̀ wọ́n. Senior special adviser to the governor. Adé orí ọ̀kín. Dámilọ́lá lọ́ọ̀yà. Abẹ́ ẹ̀ tí gbádùn orin yẹn dáadáa. Mo já sí jù. Mi ò jẹ́ kẹ́ get ẹ̀.
Ó máa kàn yín, kò tí kàn yín. Ẹ lọ jòkó, kò tí kàn yín. Àwa ló kàn báyìí. Ó ti kàn mí náà. Mo ti káwọn ọmọ mi, mo ti jápa kúrò Nàìjà, mo wà ní Canada. Ṣé kò kàn mí náà? Ó ti kàn mí. Ó ti wá kan Bàsírá náà báyìí sí. Ṣe bá sọ fún yín ẹlẹ́ni gbọ́, ṣe bí a sọ fún yín ẹlẹ́ni gbà náà. Ẹ sọ fún mi, ṣé owó ni K1 The Ultimate òní? Ṣé owó ni òní? Ẹ má worry, next governor Lagos State, ó máa shock everybody yín. Ẹ lọ dé, ẹ kọ date ìjọ tẹ̀ ń wo fídíò tí mò ń ṣe yìí. Ẹ bá mi kọ date ìjọ tẹ̀ ń wò yẹn sílẹ̀. Next governor tó máa jẹ ní Lagos State, ó máa shock everybody yín. Ẹ lanú lẹ̀ báyẹn nílẹ̀ pàdé. Bóyá gbà yẹn lẹ máa mọ̀ wípé olóṣèlú Nàìjíríà ò sí fún ẹ̀yin olòṣì èèyàn. Olóṣèlú Nàìjíríà ò sí fún ẹ̀yin arebipa bíi ti Lady K, because I never shop lèmi náà. Olóṣèlú Nàìjíríà ò sí fún mẹ̀kúnnù. Wọn ò torí yín ṣe ìjọba, wọ́n ṣe nítorí ara wọn ni. Ẹgbẹ́ orin tí K1 The Ultimate kọ, ó ló ti kàn wá. That means wípé wọ́n ti ní admission yẹn, wọ́n ti ní mission yẹn sílẹ̀ tipẹ́tipẹ́. And you people, you were there fooling yourself, shouting, ẹ̀yin lọ́kàn, ẹ lọ dìbò, Tinubu ló lè ṣe é. Meanwhile, wọ́n ti ní admission títí wọn, wọ́n ti ní plan títí wọn. They were going there for their own selfish interest. They were not going there for you stupid mumu people wey no get sense. Because if una get sense, una go know say anything called Nigeria politician, tí bá sọ lóyìnbó, YouTube máa fún mi gbàka. Ó lè gbé, ó lè gbà ni wọn. Ẹ jẹ́ sọ Yorùbá kí YouTube máa fún mi gbàgà. Anything called Nigeria politician, ó lè gbé, ó lè gbà ni wọn. Aláfọwọ́rá ni wọ́n. Wọn ò torí mẹ̀kúnnù ṣèjọba, wọn ò torí mẹ̀kúnnù ṣèlú. Inú dúdú àti ayọ̀ ló jẹ́ fún Wàsíù. Ṣẹ́mọye tọ́mọ ẹ máa make every month? Ẹ wo bí bàbá ṣe fi ìlú orin àti ìlú gbé wọlé. Ẹ forí ayọ̀ gbé wọlé. Basiratu Masha Dámilọ́lá, ó ti jẹ́ senior special adviser fún governor. Ẹ forí ayọ̀ gbé wọlé. Orin ayọ̀, orin ìdùnnú ni bàbá ẹ̀ fi gbé wọlé lórúkọ gbogbo ẹbí. Wọ́n yà dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú. Next governor of Lagos State, ó máa shock yá yẹ lómi ní wèrè. Tí ẹ bá kọ̀, tẹ́ bá lẹ̀ ní bọ́ nínú ìyà, tí èèyàn kan bá wá sínú DM mi wá tọrọ owó, ibi tẹ̀sí mi dé yìí ó tó gẹ́. Bẹ́ẹ̀ báyìí wá tọrọ owó nínú WhatsApp mi, ọlọ́wọ́ lọ́jọ́ èní, mo bẹ̀ ọ́, fún mi ní ẹ̀mí tí máa fi lè dájú yín. Yes, because a ti ké tó, a ti pariwo fún yín tó. Ẹni wá joyè ń sìn tó jẹ́ special adviser fún governor, oore kí ló ṣe fún lù? Ìmọ̀ràn kí ló fẹ́ gba Sanwó-Olú? Ṣóun ló máa jẹ́ kí Sanwó-Olú kó ṣàánú ẹ̀yà ará Èkó? Ṣóun ló máa jẹ́ kó ṣàánú àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà? Ẹ máa wò ó, tó bá máa ṣe inauguration àbí kílẹ̀ tí fẹ́ pè, tó bá máa gbé glédì yẹn wọlé, wọ́n tún lè ṣe party kan, tún máṣọ, wọ́n á tún mú àǹkárá 1,000 fáwọn arábí pa ìyá mi. Ní ṣàánú gbogbo yín mọ́ torí ẹ̀ ṣàánú ara yín. Wọ́n á mú aṣọ, wọ́n á jó, wọ́n á gbàlù, á di gbàgùdù gbàgùdù gbẹgùdù gbẹgùdù, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ̀. Oore kí ni Dámilọ́lá fẹ́ ṣe fún yín nílùú? Oore kí ló fẹ́ ṣe fún yín? Ìbéèrè tí ó fàjà ni. Àníkẹ́ni tó lówó mà ga, ṣùgbọ́n ẹni tí ò tí ì ní, ẹ jẹ́ kí wọ́n ní. Ṣé mo yà àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní school sí tó ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́? Ìbéèrè tí ò fàjà. Ṣé ẹ mọ iye ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ṣetán báyìí tí ò ríṣẹ́? Ẹ wo JAMB bí WAEC ní tí wọ́n kọ lọ. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share program yìí. Exam táwọn ọmọ school ṣe lọ sí ìṣiṣẹ́ JAMB WAEC, ọmọ mi ò síbi kí n tún bí léèrè. Out of ọmọ 1.8 million, 1.4 ló fail, bí 1.6 ni wọ́n ní, less than 200 ni wọ́n fail. Ojoojúmọ́ lọmọ yẹn máa fi kọrin sí mi létí. Inú bí mi ni pé jọjọjọjọjọjọ, má kọrin sí mi létí mọ́. Ọmọ mi kàn tún lè dédé wò bá tún ní, "Mama, ṣé kí ni yóò fọ́ ní ìṣà? Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà?" Tí bá máa ní kí nìyẹn, á là láwọn ọmọ tó ṣe exam sẹ̀. Ẹ wá dúró àwọn ọmọ tó fail, kí ló kọ̀ sí ẹ̀? Ìgbà míì ìbínú ni máa fi dá lóò pé lọ bí Google ohun tó kọ̀ sí ẹ̀. Ṣé yẹn jẹ́ tíṣà ni àbí mo jẹ́ politician tó bá yí àwọn ọmọ jẹ́ nù Nàìjíríà, tó jẹ́ káwọn ọmọ lè kàwé mọ́, tó jẹ́ pé yahoo làwọn ọmọ ṣe kiri, bó ṣe máa ṣe fraud online, àsìkò tó yẹ káwọn ọmọ study kí wọ́n kàwé, bí wọ́n ṣe máa sọ ogúndogójì, bí wọ́n ṣe máa tẹ code, tó máa tẹ code, tó máa hijack account, hijack WhatsApp ẹ láti lu àwọn èèyàn ní jìbìtì. That is what they were doing on phone. They were not studying anymore. They stop study, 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 study. Ẹ lè wake up in the midnight kẹ́ rí àwọn ọmọ kan máa kàwé. Instead of that, they will be chatting, browsing online. Maga máa gbórí wọlé. Midnight ló wà. Everywhere is scam. Internet is scam. That is what you will see them doing. They will never study their book. And these people were not fighting for them. Do you know the reason why táwọn ọmọ concentrate pẹ̀lú ìwé mọ́? Because wọ́n rí àwọn tó ti kàwé pé wọn ò ríṣẹ́. Wọ́n rí àwọn tí wọ́n kàwé wípé wọn ò rí iṣẹ́. They were jobless with their certificates. They were just walking, roaming up and down the street, selling gala, selling the newspaper, selling table water inside traffic. Àbí traffic kọ́lẹ̀ pé hold up ìgbébù. That is what they were doing. So they don't put their mind in study, reading, ṣe education. No. Since tí wọ́n ti mọ̀ọ́kọ mọ̀ọ́kà, what they were after ni wípé kí wọ́n wá bọ́ ṣe máa hack account èèyàn, bọ́ ṣe máa fraud, bọ́ ṣe máa ṣe nǹkan táwọn ọmọ study sí nìyẹn. Wọ́n study wé mọ́, wọ́n ṣe wé JAMB bí WAEC ni. Millions of ọmọ ló fail. Ọmọ tó pass wọn wọ 200, wọn wọ 400, sorry. Ọmọ tó pass wọn wọ 400. Why is it like that? Why? Gbogbo àwọn ọmọ sí àwọn bàbá Wàsíù Àyìndé yìí, àwọn náà ni wọ́n entice àwọn ọmọ ibi kó máa post àwọn nǹkan ńláńláńlá. Gbogbo àwọn celebrity, àwọn ni wọ́n túbọ̀ confuse àwọn ọ̀dọ́ níbi kó máa post àwọn nǹkan afẹ́ ayé, àwọn nǹkan ńláńlá. And gbogbo àwọn ọmọ tó wà tánsì, they are not mad, they are not stupid, they were not stupid. Àwọn náà fẹ́ lọ ohun tó lọ ní ìgboro. Wọ́n dẹ̀ rí pé education ò jáwó mọ́. Wàá kàwé, ò ní ríṣẹ́, àfi tó bá mọ̀yàn lókè bí wàá wọn K1 The Ultimate ṣe fẹ́ sọ fún mi ní wípé kò sẹ́ni tó kàwé jọmọ́ K1 The Ultimate lọ. Look at the way K1 was happy singing. Ó ti kàn wá, ó ti kàn wá. That means pé wọ́n ti tó bọ́tì ní ẹ̀, wọ́n ti mọ̀ pé ọmọ àwọn máa débẹ̀, wọ́n ti ṣiṣẹ́, bàbá wọn ló wà lókè tí yé ti bá yín. Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, èpè dẹ̀ lókùn tí màá máa ṣẹ́ fún yín. Tinubu ti ń bí mi sí yín, èpè, èpè lókùn tí màá máa fún yín. Kí ni oore tí K1 The Ultimate tí wọ́n ṣe fún society? We want to know. Oore kí ni wọ́n ṣe fún society? Olúwadámilọ́lá ọmọ wọn, oore kí ló ṣe fún society? When we are shouting during the EndSARS, this lady ó ń bú wa ní the law. Barrister Dámilọ́lá ó ń bú wa ní, ó ń bú wa, ó tẹ̀sí wa lójú ni níbi táwa ti ń pariwo wípé why tí wọ́n pa àwọn ọmọ ní during the EndSARS, níbi tá a ti ń ṣe show láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí gbogbo àgbáyé ti gbé ọ̀rọ̀ EndSARS. Dámilọ́lá attack wa ni. Ó grant interview Punch, ẹ Punch náà ni, yes, I'm not mistaken. Punch gbé news tó ó gbé interview tó grant tó fi sọ̀rọ̀ sí gbogbo wa. Ó yẹ̀yẹ́ wọ́n, ó yẹ kányámà wa ni. Òun ló wá jẹ́ Special adviser, special adviser fún Governor Sanwó-Olú. Congratulations, my sister K1. Congratulations, baba. Mo kí yín. Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ fẹ́ kú sóko ẹrú, ibẹ̀ lẹ́ máa kú sí. Ẹ jẹ́ kí K1 sọ̀lù sí wa níbàdí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ àjò, ẹ jẹ́ àjò. Ijó ní ìfàyè yín jó, èpè ní máa fàyè yín ṣẹ́, because mo ti dábọ́. I pity una life. Ẹ̀yin lẹ̀ pity ayé ara yín. Ó yá, ẹ jẹ́ àjò. K1, ó yá, ẹ sọ̀lù sí wa níbàdí. Adé orí ọ̀kín. Ọmọ Wàsíù ṣe bẹbẹ, ó ti kàn wọ́n, governor Lagos State. Senior special adviser to the governor. Ẹ inú Wàsíù kàn ń dùn ni. Ẹ̀gbọ́n wọn ti mú fìlà ẹbí, wọ́n ti mú fìlà ẹbí, party ẹbí lókùn tó máa ṣe, ebi àfẹ́ pa yín kú. Dámilọ́lá lọ́ọ̀yà, ebi àfẹ́ pa ẹ̀yìn arẹ́bí pa Nàìjíríà yẹn kú. Àfẹ̀yìn tẹ́ bá ti mọ̀ wípé Yorùbá Nation lọ́nà yẹn nìkan ló kù lébi òní pa. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé Yorùbá Nation nìkan ni solution lébi òní pa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti mọ̀, ebi á pa ṣégè sí yín lára, ìyà á jẹ yín. Ẹ̀yin tẹ́ ń jókòó ọ̀tẹ̀, tẹ́ fẹ́ kí ìran Yorùbá bọ́, ara yín lẹ̀ ń ṣe, ara yín lẹ̀ ń dá lóró. Ẹ̀yin tẹ́ rò pé lè máa fọwọ́ aago Yorùbá Nation sẹ́yìn, ara yín lẹ̀ ń dá lóró. Ó ti kan K1 the Ultimate, ọmọ ẹ ti jẹ́ special adviser fún Governor Sanwó-Olú. Lẹ́yìn yẹn sì, tó bá máa lo tenure wọn tán, ó máa shock yín pọ̀, ọmọ ẹ máa gbégbá governor, á dẹ̀ wọlé. Ó máa gbégbá governor of Lagos State, á dẹ̀ wọlé, á wọlé. Àfi tí ó bá tẹ̀lé Tinubu mọ́ lókù. Ó ti doyè ìdílé, ó ti doyè ọ̀rẹ́, ó ti doyè pé jẹ́ ń bọ́ lówó rìn, kémi náà ló lówó, olówó ṣọ̀rí olówó. Ẹ̀yin olòṣì, wọ́n ní ẹ lọ́ọ́ máa ṣọ̀rí ara yín, kẹ́ mọ́ sátẹ̀lé olówó kiri, kẹ́ mọ́ bá wọn polongo ìbò. Ẹ pariwo ìbò, ìbò, ẹ pariwo ìbò, ẹ lọ́ mọ́ pariwo ìbò ẹnu ẹlẹ́wà yẹn tí èbó lówó lú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Èèyàn tó pa àwọn ọmọ ní during the EndSARS, tó ṣojú kó ń gbà, tó ṣojú kó gbà, òun ló máa ṣàánú yín sọ, òun ló máa advice governor kí governor ṣàánú yín ní Lagos State. Ẹ jẹ́ bá mi share program mi. Ò ní wá yín tí kú, ò ní pa yín, ìyà ò ní jẹ yín. Ẹ ní mo ṣe, ẹ ní mo yàtọ̀ yín. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wo show mi, ẹ̀yin tẹ́ ti mọ̀ wípé Yorùbá Nation nìkan lọ́nà yìí, òun ni foundation burúkú yẹn la lè fi wo, ta lè fi túká, ká wá mọ new foundation, ká kọ́ ilé tó dalé lórí. Ẹ bá mi share, ojú òní tí yẹn. Subscribe sí YouTube channel mi. Once again, dami mo congrats yẹ. Congratulations K1, congratulations. Mo pé náà ìyá mi, bàbá mi ò ní dùn pé mo congrats wọn, tèmi yé mi. Congratulations. Ẹ subscribe, ẹ tẹ notification bell. Ẹ má gbàgbé, ó gba àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ó wà síbẹ̀, ó ń tà wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní ìdògùn manpower, ẹ̀yin tẹ́ ní ìdògùn high blood pressure, ẹ̀yin tẹ́ ní ìdògùn flat tummy, ẹ̀yin tẹ́ nídìí ti jẹ̀díjẹ̀dí, bá jẹ́ akọ jẹ̀dí, bá jẹ́ abo jẹ̀díjẹ̀dí, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen yìí kí n fún yín ní phone. Mo ń bọ̀, fẹsẹ̀ ìwò bí a mo send number o. Èèyàn kan béèrè nọ́mbà lọ́wọ́ mi, mo rántí sí mo sọ̀rọ̀. Ok, so ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tiwa. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo body cream tó dáa, tó wà pa, tí skin yìí máa jáde. Ẹ má wo ti kámẹ́rà o, kámẹ́rà fóònù ló jẹ́ kí n rí báyìí o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó wà òkè dáadáa, tó mú yes, iléeṣẹ́ Danari Skin Care nílùú UK, ẹ pè mí bákan náà.
Or kẹ́ text mi, màá lè type nọ́mbà wọn, màá fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hotel tó dáa ní ìlú Ìbàdàn, TM Royal Hotel ní ìlú Ìbàdàn, òun ni kẹ́ máa lọ. Ẹ Google ẹ̀. Tẹ́ bá Google ẹ̀, tí ẹ bá tètè get ẹ̀, ẹ feel free láti pè mí lórí WhatsApp mi or kẹ́ text mi lórí WhatsApp, máa send address wọn sí. Is one of the best hotel in Nigeria and their money is not too expensive, very cheap price, chicken money, and there is 24 hours lights, full security, full AC, Wi-Fi, everything is there. Just go there, kẹ́ wà comfortable bẹ́ẹ̀. It's just like America, or let me say it's like London. So when you get there, ẹ mọ̀ nǹkan tí mo sọ. Ẹ lè book it online, you can even book it before you get there. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan ni, ojú òní tiwa yìí ta tún ríre o. Ẹ̀yin gbogbo àwọn agbèrò, gbogbo àwọn tí ò tún gbèrò gan tí wọ́n campaign fún Tinubu, àti rí akúṣẹ̀ kan tí wọ́n ti fà lọ́wọ́ sókè báyìí látìgbà tí Tinubu ti débẹ̀. Àfọ̀wọ́n ara wọn, ẹgbẹ́ ẹyẹ nírẹ́yẹ́rẹ́, ẹgbẹ́ arúnlarún wọ́tọ̀, ẹgbẹ́ olówó lolówó ń wọ́tọ̀, òun ni wọ́n fi ń ṣe. Ẹnu ẹ̀ ní gbogbo yín wà yẹn. Ríre o,